Ó yẹ kó ti jáwọ́ kó tó dòní. Kò yẹ kó dọ̀rọ̀ pé ọlọ́pàá wá ń ká ẹsẹ̀ lé ọ lórí. Wàláhì, èébú ńlá ni kí ọlọ́pàá obìnrin, bóyá ọlọ́pàá yẹn gan ṣe menstruation lọ́wọ́, ọlọ́pàá ni wọ́n ń ká ẹsẹ̀ léèyàn lórí bóun wí àfa yìí.
Ọlọ́pàá tí ń kásẹ̀ léèyàn lérí.
Ó tún wá jóbìnrin.
Ó tún wá jóbìnrin.
Wọ́n ń fi ẹsẹ̀ tẹ orí rẹ̀ pé bẹ̀rẹ̀ dọ̀bálẹ̀.
Ó wá ń fi ẹsẹ̀ tó ń fi ń rìn náà fi ń tẹ́lẹ̀ dá rẹ̀.
Ó tún wá ló mú table water tí ń mú lọ́wọ́, ó tún wá ṣí wá dàlẹ́ olórí.
Ó tún domilé ẹ lórí.
Ó tún wá fi ke pure water yẹn tún nà án ní wá dọ̀bálẹ̀ rárá.
Kò sí tó kọjá ju yẹ̀yẹ́ òun náà lọ.
Kò yẹ kó di àsìkò yẹn náà ntó torí ẹ̀jà mólídìí òdúró yín pọ̀ sí ni. Níjọ́ náà lọ́hùn, ẹ̀wọ̀n tó fọ́ ni nínú àwọn tẹ́ ń sọ pé alábòdè ni wọ́n lónìí yẹn, wọ́n pọ̀ o, kì í ṣe nìkan tó jẹ́ sí pé wọ́n á tún máa play, wọ́n á máa send the voice sí arákùnrin tá a wí tí wọ́n máa bára wọn ló kọjá pé ẹ àtàkì àfa alágbájá báyìí báyìí ni. Kódà àwọn domestic affairs tẹ́niyàn ò gbé wá ta, wọ́n wàá máa sọ fúnra wọn pé báyìí ni o, ànígbà báyìí báyìí báyìí. Kódà gbogbo ntẹ́lómi ti ṣe kí Facebook tó dé, àwọn àfáì náà tún mú sí ara wọn lẹ̀ farakùnrin tá a wí fún mújírímù yìí tá a wí, lágbájá ṣe báyìí rí. Gbogbo ntẹ́ bá rí tó sọ yẹn, wọ́n sọ akọ̀wé ìlú ni, wọ́n sọ sí lẹ́nu ni, kò ní fact kan. Tó bá délé ẹjọ́ tí wọ́n bá bí pé kí ni fact yẹn, ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ́ o. Náà wọ́n wá ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹni tí ó dọ́gbọ́n bá ṣe, ẹ wá ohun tó fọ́ níbẹ̀, kò wá sẹ́nìkan tó bá ṣe láyé. Ẹ jẹ́ n kọ́kọ́ gbé látòrí notification mi. Ìdí tí mo fi kọ́ síbẹ̀ pé ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti àríwòye tèmi, my own view or perspective lórí ọ̀rọ̀ rẹ̀ àti àwọn àfáà wa. Mo tún wá fi àfáà àgbà sheikh síbẹ̀. Ìpè ọ́nṣẹ́ òdenu o, ń play pẹ̀lú rẹ̀ ni o, ń tàn ni o. Àbí tí nǹkan kan bá dèmí rẹ̀ papọ̀ rí, o lè bọ́ tako sọ fọlá anatullahi halal kadhibin. Tí nǹkan kan bá ti jọ dà wá papọ̀ rí, àbí mo délé rẹ rí, àbí mo wá nǹkan kan lọ́dọ̀ rẹ rí, àbí nǹkan kan dà wá papọ̀ rí, àbí mo já lásà rẹ rí, àbí mo sọ̀rọ̀ ẹnìkan fún ọ rí pé àṣírí lágbájá rèé o, ibi dandan Ọlọ́run kó máa bá gbogbo ẹni tí máa ń parọ́. Mò ń sọ fi mashhadi jami'in nas. Náà ọwọ́ adénú kó o tó dé 2017 ni o, ó ń ṣe ọ́díò. Kódà ẹni tí mo fẹ́ sọ yìí ń bẹ láyé níjọ́ tó kọ́kọ́ ṣe fídíò àkọ́kọ́ tó post ẹ̀, ẹni yẹn wá pè é. Nígbà tẹ́ni ó pè pé ah, èsì tó fẹ́ nìyẹn ń jọ náà, ẹni òun sọ fẹ́ nìyẹn pé ah, èmi gan gbà tí mo post fídíò yẹn lánàá, ah, ẹ̀rù bà mí, ah, o rò pé ó kú mọ́jú ni pé ah, èmi kàn fi ah, wàláhì ìwé sọ ni tí ń jásí pé kì í ṣàníyàn tọ́lọ́hún. Kullu ma kana lillahi dama wa tasala wa kullu ma kana li ghayri llahi inqata wa infasala. Tó wáyé pé tàníyàn tọ́lọ́hún ni, kò ní dàrú báyìí. Kò sí ọjà ànádálẹ́ tó bá ṣèkì lọ́wọ́ àárín, kò sọ́jà tí kì í ṣèkì. Kí àwọn baba Sheikh Adam, àwọn baba Sheikh Kamaluddin, àwọn baba Alágbàjì, wọ́n ní àwọn àsìkò hardship, àwọn mudolat almuwajahat, wọ́n fèsì àwọn kankan tí ó fẹ́ dàbí ìgbà tílẹ̀ fẹ́ pòyì mọ́ wọn ní ẹsẹ̀. Irú ẹ̀ṣẹ̀ lẹ̀ sànàbì tànàbì fi sọ pé mata nasrullah ala inna nasrullahi qaribun. Ìmọ̀ fẹ́ ṣèkì bẹ́ẹ̀, àmọ́ ẹ wo àwọn ọjà yẹn, tó bá yẹ pé tọlọ́hun ló fi pinlẹ̀ rẹ̀, ọjà yẹn ò lè sáré dàrú. Ọjà tọlọ́hun kì í sáré dàrú. Ó lè ṣèkì tí mọ́tò bá wọ gallop, kò sírú absorber tẹ́ lè kó sí lẹ́sẹ̀, kò sírú leakages tó lè wà lẹ́sẹ̀ rẹ̀ tẹ́ sọ pé kí ni balance. Tó bá wọ pọ́tò, ó máa mọ̀ lára bẹ́ẹ̀ lọ́jà ànádálẹ́, àmọ́ yóò débi tí ń lọ. Ó wá nájà ẹ bọ̀, ẹni yẹn wá pè ń jọ́ náà. Èsì tó fún ẹni yẹn, tó o bá gbàgbé, ẹni yẹn wà láyé, mo lè gbé wá online. Ó ní wàláhì, ẹ̀rú bà wọ́n náà o, bó ṣe ṣe wùjú mu fáwọn afá yẹn, òun rò pé nǹkan kan máa ṣe é mọ́jú ni. Wọn kì í lo ìdà ogun báwọn. Aṣọ òmúròdì ẹnìkan kì í wọ̀ ṣeré káàkiri, wọ́n máa fi ń kọ́ ni. Àwọn àgbàlagbà kì í lo ìdà báwọn, torí pé tí wọ́n ṣe tó dáa gan, wọ́n ń bẹ lọ́n pé Ọlọ́run dákun gbà lọ́wọ́ wa, ká tó wá sọ pé kí ọmọ ọlọ́mọ tún wá rí nǹkan aburú lára wọn, wọn ní ṣe bẹ́ẹ̀.
Déédéé tó ṣe fún gbogbo wọn yẹn, tí àrùwá wọn bá bínú sí yàn, la ilaha illallah. Gbogbo ẹ̀yin tí ẹ mọ bọ́rọ̀ ṣe ń bọ̀ láti ilẹ̀ ìpìlẹ̀ ọ̀rọ̀, nítorí pé mo wà ń bẹ̀ nípìnlẹ̀, kò sí gbogbo ẹni tí máa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ lónìí wọ́n bá mi lẹ́nu ẹni. Kì í ṣe fáàrí, mo kí àwọn èèyàn, àwọn èèyàn gbìyànjú. Àmọ́ èmi Abdul Gafar Adisa ní ìkáyọ̀ ọmọ Babalágége àkọ́kọ́, gbogbo anybody bá mi lẹ́nu iṣẹ́ yẹn ni. Mo sì kí gbogbo kó wá kó wá náà gbìyànjú, torí tí o bá sí àwọn èèyàn tó jáde lọ́tún lọ́sì, excuse me, tí o bá sí àwọn èèyàn tó jáde lọ́tún lọ́sì, ah, iye rẹ̀ ò bá ti grow débi pé àwọn àfáì náà wọ́n á mú ọ̀rọ̀ ara wọn lẹ̀ fún, ọ̀rọ̀ ara wọn lẹ̀ fún. Àìmọye tí mo mọ̀, èèyàn súnmọ́ obìnrin nínú mọ́tò lójú mi báyìí tí mo mọ̀, mo sì mójú kó mẹ́ kí mo fẹ́ tú láṣẹ fún. Mo ṣe kò ń gẹ àsìkò yẹn ni mi ì sọ jáde fẹ́ da Ọlọ́run kan lónìí yìí sísọ ẹni tó jẹ́, ẹni tó jẹ́ sì mọ̀ pé mo mọ̀, ó mọ̀ mí, mo mọ̀ bí mo ti ń sọ yìí. Tó bá wo fídíò mi yóò ní Allahu Akbar. Yìí sọ fẹ́ da Ọlọ́run kan rí. Láì mọye nǹkan bẹ́ẹ̀, láì mọye voices tẹ̀tí ta ra yín fúnra yín, tínú àdàbí yẹn máa dùn níjọ́ tí ń ṣe òjúmù fún Markazi, tínú Markazi yóò máa dùn níjọ́ tí ń ṣe òjúmù fún àdàbíyà. Àwọn náà ní pátákó mẹ́, àwọn náà tá a bá bẹ́ràn wí, ẹja bẹ́ràn wí. Àmọ́ pé yóò yí máa lọ báyìí, àmọ́ pé yóò lọ tó báyìí. Káníjọ́ náà ariwo tá a pa, ẹ má jà gbà kí tọ́ kí lè lálàsẹ̀ rẹ̀ no ànígbàrú ọ̀jẹ̀ lè àti gbogbo ẹ̀yin tẹ́ jáde lé ní tẹ́ ń bẹ̀bẹ̀. Ṣé ẹ rò pé mi fẹ́ bẹ̀bẹ̀ fún ni? Mi ò bẹ̀bẹ̀, mi ní sọ pé kẹfì ẹ̀jẹ̀ yìí sí ní bẹ̀bẹ̀. Tó oníkàlùkù ní tó rán èmi náà mo lẹ́sàmù tèmi náà ń ṣe lọ́wọ́ láti lè mọ́ wá jáde lónìí. Ó yà mí lẹ́nu nígbà tí wọ́n láwọn kan mú káàkiri. Ẹ wo kíní ìyẹn gbọ́, ṣe rí tútú báyẹn? Kò sí tí mo fẹ́ fi wé tó ju tútú bá fíríàwọ̀n náà lọ. Kí ló dé tó jẹ́ sí pé sìn ní tútú báyẹn? Ẹ wá mọ tó tún wá yà mí lẹ́nu mbẹ̀. Ọjà yẹn sẹ́, ọjà 2017, ká wá sọ pé ọjà yẹn grow ní 2018. Àáfàá tèmi rẹ̀ jọ ní issue ní 2018, ó pọ́dún 6 lọ́dún yìí. Ọmọ yìí náà ló fà á nígbà tí ń ṣe bẹ́ẹ̀ fáwọn bàbá wa. Mi ò sì rẹ́nì kankan tó jáde. Ní tí mo máa ń fetí gbọ́njọ́ náà ni pé tààrà ní ìka ń ṣẹ́, tààrà ń ṣẹ́, tààrà ń ṣẹ́, tààrà ń ṣẹ́ ló pọ̀ jù. Gbogbo everybody náà wá feel it yẹn. Ẹni tínú ẹ̀ ń dùn jọ́ náà pé wọ́n débi bàbá wọn, wọ́n padà bú bàbá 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 rẹ̀, wọ́n fọ ìpọ̀nrín bàbá bàbá rẹ̀ fún níjọ́ náà. Tó bá ṣe láàárọ̀ kó tó dalẹ̀, yóò ti rí fídíò mi. Gbogbo ohun tó ṣe ẹ̀ máa analyze ẹ̀, máa wá gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ bí ẹ̀gbọ̀n òwú. Ó wá ń lálẹ́ àwọn bàbá tiwa, ó ṣe gbá, ó ṣàwo. Kí ni ò tí ì sọ tán? Kò sí kẹ̀kan nú ẹ̀ tó bọ́lẹ̀ lára mi. Gbogbo ẹ̀ wà lórí mi tí màá máa sọ pẹ̀lú yí ẹ̀, bó ṣe ṣe, bó ṣe ṣe. Ta ni ò tí ì tẹnu àbùkù sí nínú àwọn tó ti lọ? Tẹ bá bọ́ta lónìí, tẹ bá sọ pé àforíjì, wọn sọ pé kò àforíjì dá lóòótọ́, àmọ́ lọ́hún mọ́ṣíkà ní tó dáa tó ti bàjẹ́ ńkọ́? Ẹ̀ mọ iye tó ti kú sára ni, ẹ̀ mọ iye tó já sí pé la ilaha illallah, ó dá àárẹ̀ sẹ́lòmíì lára, ní tí ó pa ẹlòmíì ó ló fi sí lára. Ó dá àárẹ̀ sáré ẹlòmíì nínú àwọn èèyàn. Ẹ wá ṣe àbòsí yẹn, ṣàbòsí yẹn, ṣàbòsí yẹn, ṣàbòsí yẹn, ṣàbòsí yẹn, tó fi wá di àsìkò yìí. Nígbà tó wá di àsìkò yìí, Ọlọ́run ní tọ̀, ó yá, ọjà yẹn kì í ṣọjà náà dalẹ̀. Mo kó òkúta bá ọjà yẹn, kò gbọ́dọ̀ ta lórí igbá mọ́. Ọ̀rọ̀ yẹn ò gbọ́dọ̀ wo etí mọ́, kò gbọ́dọ̀ jọ̀rọ̀ rẹ téèyàn máa fetí gbọ́ mọ́. Mo kọ́kọ́ da òṣèbó, mo da òṣèbó ọ̀rọ̀ yẹn. Gbogbo ọjọ́ táwọn yẹn bá ti ń gbọ́, wọn mọ̀ kí lè léyìí. Ọlọ́run ni mo da gbogbo ẹ̀. Ọlọ́run wá da gbogbo ẹ̀. Atimis ala amuwalihim washdud ala kulubihim. Ọlọ́run rán gbogbo ẹ̀ sínú ọjà yẹn. Ọjà yẹn wá bàjẹ́, wá fọ́, wájú wa ṣe lọ, ẹ̀yìn náà ṣe padà sí. Nígbà tí gbogbo ẹ̀ wá fọ́jú pọ̀ tán, ó wá kọjú sẹ́yìn padà. Gbogbo àwọn tó ń forúkọ wọn ṣe ń jọ náà, ìyẹn ni mo ṣe sọ fún yín níjọ́ tí ń bu yín lẹ́nu jọ́ mẹ́ta ìbí láti ẹ̀. Mo ní ti máa gbọ́ pẹ́kẹ́ lẹ́nu ẹnìkan nu yín, torí jọ́ yẹn gbogbo yín ló yẹ kẹ́ inú yín dùn ní níjọ́ tó ń ṣe Markaz night. Èmi tí mo ń defend Markaz night ni, tí n bá gbàgbé, every Tuesday àbí every Friday àbí Thursday ní Markaz night. Kódà mi ò sí Nàìjíríà, Mo wà ní Jamia, ní university ní Urdun, ní Jordan. Nígbà tí mo tún bọ́ sí Turkey náà, ní Istanbul, Markaz night yẹn, wọ́n ṣe fún mi ọdún 2 sọdún 3 tó yẹ kó kò sí nǹkan kan tí ń sọ mẹ́ tó ju ọ̀rọ̀ Sheikh Adam lọ. Wọ́n á dẹ̀ ṣe fún 3 hours, yóò lálàsí bàbá rẹ̀ láì ṣe Sheikh Adam. Gbogbo orúkọ tí bàbá rẹ̀ ò jẹ́, tí bàbá rẹ̀ ń jẹ́, yóò fi mọ̀ pé bàbá ní bàbá. Ọ̀rọ̀ yẹn pọ̀. Tí n bá ń play àwọn kankan, èyí ó sì mọ̀ sunkún. Tó máa délé ẹjọ́, tó máa bí ó lè rí pé gbogbo ohun tó sọ́n pa àwọn yìí, kí làjọ ṣe yín? Is there any relationship between you and the family? O ò lè rí nǹkan kan sọ. O ti go far jù. Ó wá ṣe Markaz night. Gbogbo ẹ̀yin ìyá wa tẹ̀ ń darapọ̀ mọ́ wá ń sìn, tẹ́ bá lọ flashback, ẹlòmíì ò tí ì máa lọ social media ńgbà yẹn, ẹlòmíì ò tí ì like social media ńgbà yẹn. Ọ̀rọ̀ pọ̀ o. Markaz night, wọ́n á dúró ti lọ́rùn pé no, ànígbà àmọ́ ńgbà náà kò sí support. Mo ń forí run, mo ń forí run, oníkálukú ń sáré sínú pé kó má bú mi o. Gbogbo àwọn tá à ń sọ pé wọ́n jọ ń ṣe ń gbà náà, ẹ mọ tó ń torí ẹ̀ lọ sáfá bẹ́ẹ̀ gbà yẹn, kó má bàa bú ọ̀pọ̀lọpọ̀ dọ̀tí, àbí àwọn dọ̀tí wọ́n ń rùn, wọ́n wá sásá bẹ̀rẹ̀ pé ah, má jẹ́ ó sọ̀rọ̀ mi, má jẹ́ ó sọ̀rọ̀ mi, má jẹ́ ó sọ̀rọ̀ mi. Ní tó bí ọ̀rọ̀ yẹn nìyẹn o. Ó yẹ kó ti jáwọ́ kó tó dòní. Kò yẹ kó dọ̀rọ̀ pé ọlọ́pàá wá ń ká ẹsẹ̀ lé ọ lórí. Ah, wàláhì, èébú ńlá ni kí ọlọ́pàá obìnrin, bóyá ọlọ́pàá yẹn gan ṣe menstruation lọ́wọ́, ọlọ́pàá ni wọ́n ń ká ẹsẹ̀ léèyàn lórí bóun wí àfa yìí.
Ọlọ́pàá tí ń kásẹ̀ léèyàn lérí.
Ó tún wá jóbìnrin.
Ó tún wá jóbìnrin.
Wọ́n ń fi ẹsẹ̀ tẹ orí rẹ̀ pé bẹ̀rẹ̀ dọ̀bálẹ̀.
Ó wá ń fi ẹsẹ̀ tóun fi ń rìn náà fi ń tẹ́lẹ̀ dá rẹ̀.
Ó tún wá ló mú table water tí ń mú lọ́wọ́, ó tún wá ṣí wá dàlẹ́ olórí.
Ó tún domilé ẹ lórí.
Ó tún wá fi ke pure water yẹn tún nà án ní wá dọ̀bálẹ̀ rárá.
Kò sí tó kọjá ju yẹ̀yẹ́ òun náà lọ.
Kò yẹ kó di àsìkò yẹn náà. Ntò torí ẹ̀jà mólídìí òdúró yín pọ̀ sí ni. Níjọ́ tó bú Mudiru Markaz, ó yẹ kẹ́ ẹ ti jáde jọ́ kejì lọ yẹ gẹ́gẹ́ bí àgbàlagbà láyé ẹ mọ́ forúkọ wa bú Mudiru mọ́, mọ́ sọ pé àwa alùsùnà last time náà sí lára wa. Tó bá fẹ́ ní issue pẹ̀lú Mudiru àti pé ọmọ bú ni mọ́ bú àgbàlagbà, ó yẹ kẹ́ ẹ ti sọ bẹ́ẹ̀ jọ náà.
Tí ò ní respect.
Ẹ sọ̀rọ̀ ńjọ́ náà. Bàbá wa Àjàlá tí wọ́n nírun gbọ́n multicolor báyìí, àbí àfa yìí?
Naam.
Bíi dúdú àti Brown, wine náà wà ń bẹ, red náà wà ń bẹ, èwo ló tún wà ń bẹ?
brown. Pink.
Pink náà tún wà ń bẹ. Wọ́n wá bọ́ ta lónìí. Mo wá rí tẹ́ ń gbéwèé dání, tẹ́ àpìlì. Ẹ má bínú, ẹ̀yin bàbá wa, ẹ̀yin náà wá ń pe ṣéwù ṣéwù.
Wallahu.
Gbọ́ ṣéwù yẹn lẹ́nu yín rí. Ǹjẹ́ arákùnrin tí wọ́n gan bẹ ọba àlù Ìlọrin tó ń sọ pé wọ́n fún àwọn èèyàn 20,000, ǹjẹ́ wọ́n ti gbàgbé ọ̀rọ̀ rẹ náà ni wọ́n fi takò ọ́ o? Kò sí tó ti sọ tán. Ǹjẹ́ o ti rántí àbọ̀ gbàgbé ni níjọ́ tó ń sọ pé bí wọ́n ti ń kí ọba àlù Ìlọrin yẹn, ìkí kèfèrí ni, bó lẹ́ ṣe máa kúnlẹ̀ fọba tẹ́ máa ṣe báyìí pé ṣéwù, ìwọ náà wá dẹni tí ń ṣe báyìí lórí program rẹ̀ pé ṣéwù ṣéwù, tí wọ́n á ní gbogbo ẹni tó bá bá mi pé 20,000, tí ń jásí pé kì í ṣe ẹ̀bẹ̀ torí tọ́lọ́hún, kì í ṣe apology tọ́lọ́hún. Apology jẹ́ ẹ bá ẹ jẹ́ ń rí ìlú gbé, ẹ jẹ́ kí mi náà rí Kí n nísinmi, kí mi náà Nàìjíríà tí ẹ mọ̀ pé ọ̀hún ti bàjẹ́ already, kí wọ́n á gbádùn díẹ̀ ńlé.
nísìmí.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Tí ò bá rí bẹ́ẹ̀, kò ní jẹ́sìn. Dákun, kíkí tó wá ń kí ọba àlọ́rin yẹn, mo tún bí ọ léèrè lẹ́ẹ̀kan sí, ṣé kíkí yẹn bá Ìsìláàmù mu àbí kò bá Ìsìláàmù mu? Ó yá, bá a sọ̀rọ̀ lórí ẹ̀.
Wọn náà dáhùn rẹ̀.
Ṣé ṣéwù tó takò lánàá pé kò dáa yẹn, ó sì dáa àbí ò dáa mọ́?
Kò fún wa lálàyé lórí ẹ̀.
Bàbá ìmáàmù àgbà àfihàn láwọ̀rá tó ń sọ pé àwọn náà pinlẹ̀ gbogbo nǹkan kíní kan jágbajàgba kíní kan, ṣé gbogbo tó ní ká má ṣe mọ́ yẹn, ṣé wọ́n ṣe mọ́ lóòótọ́?